Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lè bá wa ṣe kinní yẹn náà káàkiri ní north, wọn ò ní ṣòro oúnjẹ, but ní South West, ẹ jọ̀ọ́, ẹ bá wa ní ọjà tó jẹ́ pé àwọn èèyàn máa débẹ̀, wọn máa jẹun. Tí bá mi bá wọn sọ pé tó bá jẹ́ àwọn tó ń béèrè owó ni bo ẹni yẹn, if possible, bá mi gbé ṣépè. Tẹ bá lè bá wa get ọjà tí ọjà yẹn irú sìn, wọ́n ti ń ṣe kíní price control yẹn nínú ọjà, wọ́n ti ń ṣe ní Lagos State nsìn, torí gómìnà Lagos State ń dá ọjà káàkiri. Irú ọjà nsìn, wọ́n ti ní Girls High School ní Agége, ẹ mọ̀ Girls High School Agége dẹ̀ ní Vetland, pé oúnjẹ ibẹ̀ every Sunday bẹ̀rẹ̀ sí máa lọ ra ọjà tó cheap. Wọ́n ti bá wa ṣe, ó dàbí pé proposed site ni, bóyá ọ̀dẹ̀ tí wàá bẹ màá mọ̀ ọjọ́ Sunday ilé ìṣá. Mo tẹ̀ tí ráwọn èèyàn síta pé kán lọ bá mi wò bó bá ti ń rì gbogbo ẹ̀. Wọ́n ti kọ́ ẹ lọ orí ọba ńlá Elizabeth yẹn, orí ọba ńlá Adé Buhari ẹ̀ Adé Tinubu yìí. Mo sọ fún yín, chat ni màá wá ṣe ń bẹ̀. Mi ń fi bẹ́ẹ̀ ráyè máa post kiri. Mo níṣẹ́ tí mò ń ṣe, ṣó ti yé yín? Bọ̀ lórí Adé Buhari yẹn, orí Adé Buhari mo ti máa ń ṣe information dáadáa. Ọba ńlá Adé Buhari, I will post information for you there. Ibẹ̀ mo post ẹ̀ síbẹ̀, gbogbo ibi tó wà ní Lagos State mo post ẹ̀ sẹ́yìn. Other governors, ẹ bá lè emulate ẹ̀, ó máa better. Ebi ń pa àwọn aráàlú, àwọn aráàlú ń kanra, àwọn aráàlú ń kanra. Bàbá, ẹ ti ń ṣe tiyín. Tí àwọn governors náà bá lè bá emulate irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kán dẹ̀ bá wa mójútó àwọn ọlọ́jà. Àwọn ọlọ́jà yẹn gangan ni ogun ayé wa. Wọ́n máa gbé ata, ata tí ò wọ́ ọ̀tẹ̀ nǹkan kékeré, wọ́n máa gbówó ńlá sí fún wa. Wọ́n máa sọ pé iye tọ́jà jẹ́ nìyẹn, ẹjọ́ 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 kíní kan. A dẹ̀ ní choice, ibẹ̀ láti máa rà á nígbà tá a bá mọ nǹkan tá a máa ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá, tẹ́ bá lè bá wa ṣe yẹn, ó máa wà òkè gan. Then àwọn èèyàn, bàbá, tí owó kan bá ti jáde, tí owó kan bá ti jáde nínú ìjọba yín, bóyá ẹni kan fún àwọn kan ní owó ní eg wọ́n ní 50 50,000 kan lówó kan jáde, 50 50,000. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn ò mọ nǹkan tó fẹ́ ná ministries kankan nígbà tó bá ti jẹ́ pé owó yẹn. Mama AGF, màámi, ìyá mi lẹ́gbàá mi ní wáyé tì. Mama AGF, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń bá wa gbé tàwọn other governors tẹ̀ ń gbé gbogbo ẹ̀ jáde yẹn, owó tí wọ́n bá ti gbà lẹ́ni tówó yẹn ń jáde, orúkọ ẹni tówó ẹ̀ bá ti wà ń bẹ̀, torúkọ ẹ̀ ti jáde, mà màámi, ẹ fún wa ní péèjì yín. Mama AGF, èmi máa bá yín gbé, àwa kọ̀ọ̀kan máa gbé, a máa máa gbé síta. Ẹ jọ, owó tó bá ti sọ pé bóyá wọ́n ṣe kinní kan mọ́ ni o, àwọn tó benefit rèé o. Ẹ jọ, ẹ bá wa gbé orúkọ yẹn síta lórí social media gbẹ̀rẹ̀gbẹ̀ bẹ́ẹ̀, gbé sínú pépà, ẹ gbé sórí social media. Àwọn other papers yẹn náà, àwọn media houses yẹn lè gbé fún wọn náà. Ẹ sọ fún wa, ní ìdí hard copy, kò di dandan kán tà, kán gbé sórí pages wọn kiri. Ẹ fún wọn lówó, ẹ sanwó advert this time o. Bàbá Tinubu, tẹ́ ẹ bá sanwó advert, tẹ́ ẹ pariwo iṣẹ́ yín síta, àwọn ọ̀bàyéjẹ́, àwọn olè, àwọn jẹgúdújẹrá, àwọn alápapín, wọ́n máa báṣẹ́ yín jẹ́ o. Orúkọ yín kò dẹ̀ ní kúrò níbi táwọn ọmọ Nàìjíríà bá kọ sí. Daddy, gbogbo nǹkan tá ẹ bá ṣe, ẹ jẹ́ kó máa wá sórí media, ẹ jẹ́ kó àwọn èèyàn máa pariwo ẹ̀ fún yín, ẹ jẹ́ kó máa pariwo ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá bàbá ṣiṣẹ́, ẹ pariwo iṣẹ́ bàbá síta o. Ẹ̀yin ẹ pariwo iṣẹ́ bàbá síta dáadáa, ẹ pariwo iṣẹ́ bàbá síta. Irú bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin ẹlòmíì lè sọ pé bóyá ń wá appointment ni. Èmi ò wá appointment o. Mi ò lè fi ṣọ́ọ̀bù mi lẹ̀, iṣẹ́ tèmi ti tó mi ń jẹ o. Iṣẹ́ mi mò ń ṣe o. Mo ti sọ severally o.
Ẹ má rò pé bóyá ń wá appointment, torí ẹ máa sọ ní ìsẹ̀ máa ló ń wá appointment. Èmi ò wá appointment bí kan o. Mi ò lè fi ṣọ́ọ̀bù mi lẹ̀ kí n wá jókòó sàbújá o. Mi ò lè fi ṣọ́ọ̀bù mi lẹ̀ kí n máa rìn kiri o. Mo ti sọ severally, ìjọba Tinubu yìí, èmi náà máa jẹun bẹ́ẹ̀, contract ni máa gbà. Mo ti sọ, ẹ má rò pé èèyàn kan wá appointment o. Ẹ̀yin tí wọ́n fún l'appointment tán ní ká máa pariwo iṣẹ́ bàbá, ẹ pariwo iṣẹ́ bàbá o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbà appointment, ẹ máa pariwo iṣẹ́ Tinubu o, torí mo mọ̀ pé kinní kan wà fẹ́yìn ọmọ olóṣèlú yìí. Ẹ máa gbàgbé ẹni tó gbé yín débẹ̀ pé ẹsẹ̀ bàbá yìí ní gbogbo sọ̀fì lẹ́fíkà gun àkàbàdókè. Tán bá ti gbà yín sí ministry kan, wà níbì kan báyìí, ẹ máa dákẹ́ síbẹ̀ ní iṣẹ́ ibẹ̀ nìkan lẹ́ẹ̀ máa ṣe. Ẹ ṣiṣẹ́ bàbá Tinubu o. Ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, iṣẹ́ bàbá yẹn o. Ẹ help ministry bàbá. Ministry bàbá làwà wà yìí. Ebi èmi ṣe wà, ministry bàbá mu wà. Bí mo ṣe wà, ministry bàbá yẹn mu wà. Bẹ́ẹ̀ lómi ìbá sọ pé máa da appointment tèmi, ministry of Tinubu mu wà. Ministry of Tinubu tàdé a máa pariwo iṣẹ́ tó kàn yín. Ẹ rí kò jèrè bẹ̀, mo jèrè, mi ò jèrè. Ẹ̀yin ẹ máa wò ṣé bẹ́ẹ̀ mi náà rè ṣèbẹ́lẹ̀ tí ní Tinubu ló stock ṣọ́ọ̀bù fún mi, torí pé ẹ̀rí páyé mi ń tẹ̀síwájú, ayé tèmi máa tẹ̀síwájú, Nàìjíríà yìí máa gbè mí. Èmi ò bá yín mulẹ̀, mi ì bá yín báyé ìlú yìí jẹ́. Èmi ò bá yín sọ̀rọ̀ bínú ìlú yìí. Èmi ò bá ilẹ̀ Nàìjíríà jẹ́. Ó ti lọ kílẹ̀ yìí gbè mí, ó máa gbè mí tọkọtọkọ ní tàwọn ọmọ mi, àwọn máa rí tiwa ṣé nù yìí. Ó bá wù yẹn bá a ṣe pé kankan mi. Ẹ Tinubu ló stock shop ìgò eléyìí lé ó ní 88,000 àwọn ògò yìí o. Ẹ̀yin tẹ́ bá wà lásọ̀rọ̀ kì tẹ́ bá ń wò wá, 88,000 ni. Ẹ̀yin tẹ́ wà ministries káàkiri, bẹ́ẹ̀ bá fi mí ṣépè, ẹ ní bọ́nú ẹ̀. Orí yìí burú, ẹ̀yin olè, ẹ̀yin olè ibẹ̀ ni o. Ẹ̀yin ìtọ́ ẹ̀ kì í jalè tẹ́ wà ministries yẹn, ṣé ẹ ti rí 88,000 ni. Bàbá Daddy Tinubu, àwọn nǹkan míì tá a tún fẹ́ ká ẹ bá wa ṣe tínú wa máa dùn sí, inú èmi Ọbańlé Elizabeth máa dùn sí. Ẹ jọ sà, mo fi títóbi Ọlọ́run bẹ̀yìn daddy wa, ẹ bá wa rí nǹkan ṣe sórí ọ̀rọ̀ social media. Tí ẹ bá rí nǹkan ṣe sórí social media, bàbá wọn máa bàjọba yín jẹ́, torí pé kí ni àwọn tí wọ́n wà nínú opposition, wọ́n ready àti mú ìjọba yín wálẹ̀. Ẹ jẹ́ fún ilé example kan. Èmi lọ láyé UK, mo ṣe ìtọ́lu déédéé ni o. Mo wà ní UK, mo wà ní Holland, mo dé Netherlands. Mo fẹ́ sọ kinní kan fún yín. Ìgbà tí mo wà ní Rotterdam airport, Rotterdam station, railway station, nígbà tí mo débẹ̀ ni mo rí oníbàárà. Oníbàárà tí mo rí ń bẹ̀, ó ń ṣe with style ni o, kò lè béèrè owó lọ́wọ́ wa directly. Ó ń ṣọ́ àwọn èèyàn. Wọ́n ní tán bá gbé báyìí, wọ́n lẹ́wọ̀n ọ̀nà gbé lọ. Tẹ́ ẹ bá rí woman yẹn, Ìgbò ni. Wọn ò sọ fún mi pé kí ni, Ìgbò ni. Ó fẹ́ tọrọ owó. Ọkọ mi, nítorí mo sọ̀rọ̀ ló fi lóye dákẹ́. Nígbà táwa a wá lọ sí, a lọ sí lodge ibi táwa bá ṣe lókè ibẹ̀ yẹn, a lọ síbẹ̀. Àṣà nígbà tí wọ́n ń bọ́ sí, tá à ń bọ́ sísàlẹ̀ bọ̀, ọkọ mi nìkan ló bọ́ sí, àwọn dá bọ́ sísàlẹ̀. Wọ́n nígbà táwọn bọ́ sísàlẹ̀, wọ́n ló wá padà, wọ́n ló wá bá wọn. Ó bá sáré sọ yíbò sọkọ mi, ó ń tọrọ owó. Ṣe mọ̀ gbà tèmi ti kúrò lẹ́yìn, owó ló ń tọrọ o. Ìgbà tá a gbọ́ náà sọ fún wa pé torí mi bèrè, wọn ò gbọ́dọ̀ rí wọn kán tọrọ owó. Wọn náà ń lọ sẹ́wọ̀n nìyẹn. Wọn náà ti gbé wọn lọ sẹ́wọ̀n bá wọn gbé wọn lọ síbi tí wọ́n ti ń lọ ṣiṣẹ́ ìjọba. N tó wá funny, tó funny ni kẹ́ ẹ lè mọ̀ pé ẹnu ìjọba wọn ká wọn bẹ̀. Ẹ ṣàì jẹ́ kẹ́nu ìjọba, ẹ jẹ́ kẹ́nu tí yìí kò ká wa. Number one. Number two, àwọn tó ń tọrọ owó lórí social media àtàwọn tó ń rìn kiri, wọ́n ti mọ ìyàtọ̀ owó gbígbà àti iṣẹ́ ṣíṣe. Kán rìn jáde, kán lọ tọrọ owó àti kán lọ ṣiṣẹ́. Àwọn èèyàn ò fẹ́ ṣiṣẹ́ mọ́ sà, owó náà fẹ́ máa tọrọ, bábí àlá náà fẹ́ máa ṣe.
Ẹ sà, ẹ bá wa wá nǹkan ṣe sí i.